Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkànní ọmọ eléyàn. Akọni Rásàkì ní ẹni gásà ọkọ ya. Ọlọ́run ọba ṣe é. Torí máa mú Ọlọ́run ọba dúró. Láti lọ pẹ́ dá. Ọpẹ́ lọ́pẹ́ rẹ o. Ọlọ́run ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ayé ọba yẹ yẹ wá o, ọba ló bá wa ṣe. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ó má lè bá gbogbo fún bàbá. Lórí ìbá mi, ọmọ onílé ajé. Ààrẹ ti ìlú Èkó. Chief Elias Ọkọ̀yà. Ọdún 5 sẹ́yìn, ẹ jẹ́ ń gbọ́ràn. Ọdún 5 sẹ́yìn, ibi agbẹ́wà náà rèé. Àtàkùn mi ó lóòótọ́ rẹ̀ àkọ́bí. Báàmí àkọ́ni onílé ẹyẹ. À ń dúpẹ́ lọ́jọ́ náà. Oore tọ́lọ́mọ bá ṣe o lórí òkun mẹ́rin. Ọjọ́ náà rèé bí àná. Aṣíwájú Èkó, àwọn nígbà yẹn o, òun ni current president. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́dún 5, ó ṣe pààrọ̀ ó ṣe Ọlọ́run ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ìdí ìpúpọ̀. 2024, ìjì jà, afẹ́fẹ́ fẹ́, ó wú kí tẹ́gbọ́tẹ́gbọ́ ṣùgbọ́n àkọ́jábọ́ lórí igi ọmọbọ́lá hàn mí kò lóminú àgbọ̀n o. Báàmí àkànní onílé ẹyẹ. Atọ́sí ẹni tí ó sùn ọ̀ṣẹ́ àkànní ẹlẹ́. Ẹni gásà bá bá mi. Ọlọ́run ọba ṣe fún dídá tó ń dá yín sí. President Ọbásanjọ́ ti sọ̀rọ̀. Wọ́n lọ́dún 10 ìní, àwa yín ni. Wọ́n lọ́dún 15 ìní, àwa yín ni. His Excellency, Gómìnà tìpínlẹ̀ Èkó, òun náà sọ̀rọ̀. Ó lọ́dún 15 ìní, àwa yín ni. Ṣáàjọ máa ṣe lálẹ́ Elédùmarè lọ́lá Ọlọ́run ọba nínú àlàáfíà, nínú ọlá ńlá. Tọ́lọ́ bá ní kó ṣe máa ṣe èèyàn tí ó sọ pé kó padà kò sí. Àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ní akọni kókókókó lára ọba máa lé. Ìgbà tí náà ìmọ̀ bá ń ṣẹ̀mí, láti jẹ́ orí tó kẹ́ bá ń ṣẹ̀mí, ẹ̀mí yín ẹ̀mù nínú àlàáfíà, nínú ọlá ńlá. Ẹni lọ́sà ọkọ̀ ya lórúkọ aṣíwájú President, Federal Republic of Nigeria, Àkànbí ní kínkín yín, ó ní kínkín yín dáadáa, kínkín yín gbẹ̀jẹ̀gbẹ̀jọ, ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀kú àdúró ló ti, ó ní kí yín, ó sì lẹ́ẹ̀kú oríire. Bámi ẹ̀mí yẹn ṣe kú wọ̀ aṣíwájú ló ní jíṣẹ́.
Súnmọ́ láwọn kí ẹ. Ẹkú àdúrótì Àkànní Ọ̀kọ́yà. Mo wá kí ọmọ ọ̀kẹ́ owó Ṣímọ́lú. Happy New Year to you. Okú àdúrótì bá mi Àkànní. Ìwọ náà á dàgbà nínú ọ̀la ńlá. Your Excellency, Gómìnà Babájídé Olúṣọlá mi ọmọ Sanwó-Olú. Ọdún 5 jọ sí ibi yìí ṣàlàwà ọba ní fọwọ́ ṣe òbá àgbẹjọ àtàkọ́ ní àgbẹ̀ mi. Máa bẹ máa bẹ ọbẹ̀ ní kẹṣu ìwọ ló máa wà nínú ọlá ńlá. Olúṣọlá Àyìndé kì í ní kọ̀ọ̀kan ìlú ṣe rẹ. Ọmọ Sanwó-Olú ti sọ̀rọ̀ atúlùṣe atúlùtò oníṣẹ́ ń bọ̀ lórí ọ̀nà yìí. Ọlọ́run kó fún ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ o. Àdúrà ẹ̀ máa gbà síwájú. Ojú ọmọ gidi ló jẹ́ aṣíwájú ọ̀gá mi Àkànbí Adé. Justice Adéṣọlá mi bàbá wa ẹ mà kú àdúró tí o. Ẹ̀yin làgbà tó tó lọ. Ẹ kú àdúrótì bàbá Àkànní ọkọ ọ̀yà onílé ayé. Àmọ́ àrí yín bá pípẹ́ lòún ṣẹlẹ̀. Jọjọ Adéṣọlá mi bàbá mi. Túndé ọmọ ṣì lọ ṣàwọ́fà Bàbátúndé. Ìkòdó ọ̀gá ọmọ mi ọmọ rẹ̀ lókù rẹ̀ ó kú àdúró tì. Wàá kù lẹ́bi nínú àlàáfíà nínú ọlá ńlá. Ìlú ẹ̀dá. Balógun gbòdò. Bàbá wa rẹ̀ mọ́ Ọbásanjọ́. A rí bàbá, a ti rí bàbá. Àrẹ̀mú ológun òdúró. Àti wọn ká bí ọ́pẹ́ dáná rẹ̀. Dodo bàbá lókun, ẹkú àdúró tì, ẹnì kan sàkọ́ ọ̀bọ̀yà. Your Excellency, Deputy Governor, owó ọkọ̀ Fọláṣadé, ẹkú àdúró tì, ẹnì kan sàkọ́ ọ̀bọ̀yà. Hamzat, mo kí ẹ kí ẹ Muhammadu Buhari, ọba Fẹ́mi Kọ́tù, ọdún 5 jọ sí, ìṣèlàjọ gẹ́gẹ́ síbí, torí ẹ̀kọ́ ẹnì kan sàkọ́ ọ̀bọ̀yà. Aya mi dáadáa, pípẹ́ lòún ṣàrọ́, irú ẹ̀ àwọn títí lọ́jọ́ alẹ́. Happy New Year to you, ayaba. Your Excellency, ẹkú àdúgbò ló ti ló ti. Gbogbo ara ti omi kí gómìnà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Àyìnbótì. Ẹni ká sábà yà àkàkọ́. Ìbá.
Ọba. Bọ́lá òun bá ṣe ṣọlá. Àríkò máa wọlé ọmọ ọ̀dà pété. Sẹ́yìnkì ní ráìsì, sẹ́yìnkì ní ṣúgà, sẹ́yìnkì ní bísù, sẹ́yìnkì ní ọ̀yìn. Àbí ìmáwòlẹ̀, àdúgbò máa wọlé ò máa rọra. Ọmọkú àdúró tì, àkànní Rasaki onílé ajé. Bámi Rasaki ní àkókò. Nínú àlàáfíà kárí pẹ́. Nínú ẹ̀mí gígùn ọ̀la.